Inú wa dùn láti gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé àlejò mi pé wọ́n máa fojú wọn hàn dé, tẹ́sí máa láǹfààní láti mọ rí wọn, táwọn náà ó sì máa láǹfààní láti kí yín. Ẹ̀ẹ́n tí a wà máa pẹ̀kẹ́ lu ta mú wá fún yín lónìí, tí a máa sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ tó lágbára ni tó ka agbo ilé ìgbàgbọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n, ó kàn yín, ó kàn mí, ó kàn ọmọdé àtàgbà wa. Ẹ̀ẹ́n tí a jọ máa fi Bíbélì tàn mọ́lẹ̀ síta, sì máa fojú sùnùkùn wò, ǹjẹ́ ó rí yẹ ó rí bẹ́ẹ̀ àbí kò yẹ ó rí bẹ́ẹ̀? Gbogbo wọ̀nyí la jọ máa sọ. Àwọn náà wọ́n sì ti wà nílé agbára, wọn ti wà ń kalẹ̀. Àwọn náà ni olùṣọ́ àgùntàn àti ọ̀mọ̀wé Táíwò Akíntádé. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Lótú, ẹ káàbọ̀ sórí ètò.
Inú wa dùn papọ̀ yín lónìí tẹ̀sí jẹ́ wa lórí ètò.
Inú tèmi náà dùn pé mo wà níbí lónìí o.
Ẹ ṣeun púpọ̀. Ẹ bá kí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbálá ayé, àwa tó wà Nàìjíríà ni, àwa tó wà lókè òkun ni. Mo rí i pé Ọlọ́run á fi ìbùkún ẹ̀ sí gbogbo orí wa. Ọdún yìí, a ó parí láyọ̀ àti àlàáfíà.
Àmín.
Ẹ ṣé gan o.
Àmín. Ẹ ṣeun púpọ̀. Olùṣọ́ àgùntàn ẹni ọ̀wọ̀, ọ̀mọ̀wé Táíwò Akíntádé. N tí a máa pẹ̀kẹ́ lù lónìí, láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn ni a ti bẹ̀rẹ̀ lórí àwọn ẹ̀kọ́ kan ẹ̀yìn, torí abala yìí jẹ́ ọ̀rọ̀ tó ń lọ tàbí ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́. A sì rí pé lára àwọn ọ̀rọ̀ tó ń lọ, òun náà ni tí ó ka agboolé ìgbàgbọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n la ń pè ní àwọn èyí táwọn ilé ìbò ń pè ní immoralities, àwọn ìwà àìtọ́, ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, àwọn nǹkan tí inú Ọlọ́run ò dùn sí. A sì ti bẹ̀rẹ̀, a ti sọ̀rọ̀ lórí tá a pè ní àgbèrè táwọn ilé ìbò a máa pè ní fornication. A ti sọ̀rọ̀ lórí ìfipábánilò tí àwọn ènìyàn ń pè ní etí rape. Lónìí tá a fẹ́ máa sọ̀rọ̀ lé lórí, òun náà la pè ní bíbára ẹni ṣe, ìfẹ́kúfẹ̀ẹ́ bíbára ẹni ṣe, tàbí tí a lè sọ pé bíbára ẹni sùn, bóyá ọkùnrin ni tàbí obìnrin tó ń bára rẹ̀ ṣe láì jẹ́ wípé ó rí pé bí tí ń ṣe ìbáṣepọ̀ láàrin ọkùnrin àtobìnrin, tó jẹ́ pé láàrin ẹnìyẹn náà nìkan ní í ṣe síra rẹ̀, táwọn eléyìí bá máa pè ní masturbation. Olùṣọ́àgùtàn, kí ni a tiẹ̀ ń pè ní bíbára ẹni ṣe gan?
Bíbára ẹni ṣe jẹ́ nǹkan tí ọmọ ènìyàn ń dá nìkan ṣe, tó ń dá nìkan rò, tó sì ń dá nìkan ṣe nìkan. Kò sẹ́ni tó rí, òun nìkan ló rí ara rẹ̀, òun nìkan ló ń ṣe, òun nìkan ló rí ìrírí ẹ̀, ẹlòmíràn ò rí rárá. Òun náà pè ní masturbation.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn. Ǹjẹ́ ńgbà tó bá wá rí bí eléyìí, bíbá ara ẹni ṣe, ṣé ẹ̀ṣẹ̀ ni tàbí kì í ṣẹ̀ṣẹ̀? Tó bá jẹ́ṣẹ̀ tàbí kì í jẹ́ṣẹ̀, ẹ ṣáà wò kí ló dé tó fi jẹ́ṣẹ̀ tàbí tí ò kì í fi ṣe ẹ̀ṣẹ̀.
Lótú, ẹ ṣe dáradára. Àwọn nǹkan kan wà nínú Bíbélì tó jẹ́ wípé ó wà lákọọ́lẹ̀ Bíbélì tá a ti kọ sílẹ̀. Bíbára ẹni ṣe láìsóbìnrin, láìsọkùnrin, ẹni yẹn ó má rì tán, ó ti mọ̀ pé òun níyàwó, ó ti mọ̀ pé òun lọ́kọ, ṣùgbọ́n eléyìí ò níyàwó, kò lọ́kọ, ó ń bára ẹ lò pọ̀. Ó tako Bíbélì. Bíbélì ní ó ní àwọn irú wọn nì, ó pẹ̀lú àwọn irú wọn nì. Kì í ṣe gbogbo ẹ̀ṣẹ̀ la kọ sínú Bíbélì, ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ kan wà, irú wọn nì, torí kò bá ìpìlẹ̀ mu, kò bá nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run lọ. Ó ní àwọn irú wọn ní masturbation jẹ́ irú wọn
Ó jẹ́ irú wọn ni àwọn tá a lè dárúkọ tán.
A lè dárúkọ ẹ̀ tán.
Àwọn ìwà àìda, àwọn nǹkan ìdọ̀tí pé ara rẹ̀ ní ọ́n.
Kò dáa rárá.
Tó bá sì wá jẹ́ pé ara irú wọn ni, ó tó túmọ̀ sí wípé ẹ̀ṣẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ ni.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ wípé rárá o, pé ẹ̀ṣẹ̀ kọ́, torí wípé kóun má bàa dẹ́ṣẹ̀ ni lòun ṣe ń wò pé kó má di pé bóyá òun lọ rèé bóbìnrin olóbìnrin. Ẹ sọnù ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, bí ẹni tí ò tí ì gbéyàwó, ẹni tí ò tí ì lọ́kọ, tó sì wá ń wò pé ara àwọn ò wá lè mára dúró. Ẹ rí wípé Paul àpọ́sítélì sọ wípé ẹni tí ò bá lè mára dúró, pé kó lọ rèé gbéyàwó tàbí kó lọ́kọ. Ṣùgbọ́n àwọn kan wá sọ wípé bóyá àwọn ò tí ì gbéyàwó, àwọn ò sì tí ì lọ́kọ, àwọn sì ń wò pé àwọn ò fẹ́ ṣe tí Bíbélì pè ní panṣágà, ohun tí a pè ní adultery, pé òun ò fẹ́ lọ́wọ́ sí làwọn ṣe wá ń da bí ọgbọ́n pé wọ́n ń bára wọn lò, wọ́n á máa wí pé wọ́n máa fi eléyìí dára wọn láre wípé àwọn ò dẹ́ṣẹ̀. Ṣe lóòótọ́ náà ni?
Olótú, kì í ṣe òótọ́ rárá, kì í ṣe òótọ́ rárá. Ṣé ẹ rí nǹkan tó mo tún sọ lẹ́ẹ̀kan sí, nǹkan tó bá ti tako Bíbélì, ẹ̀ṣẹ̀ ni. Kò sí orúkọ tó lè fún, ẹ̀ṣẹ̀ ni. And Bíbélì, ẹ̀ṣẹ̀ yóò máa jẹ́ ẹ̀ṣẹ̀. Tí ẹ̀ṣẹ̀ bá ti bímọ, á bí ikú. So a nílò, àwọn ènìyàn nílò àti change ọ̀rọ̀ wọn. Ṣé ẹ rí táwọn èèyàn bá sọ pé a fẹ́ pé ọ̀rọ̀ kì í ṣe ọ̀rọ̀ ń ṣọ̀rọ̀ lásán. Ọ̀rọ̀ ló ń jẹ́ ọ̀rọ̀, ọ̀rọ̀ ló ń gbé ọ̀rọ̀ mì. Ọ̀rọ̀ dá dúró, ọ̀rọ̀ sọ̀rọ̀. Nígbà tọ́rọ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ bímọ. Òun lọ̀rọ̀ tá à ń sọ yìí. Gbogbo ẹ̀ ló ní implication, tó ní ipa ní ayé ọmọ ènìyàn. Nǹkan tí ò dáa kò dáa.
Kò lóko méjì.
O lè forúkọ fún, o lè fi orí different name fún, kò dáa ṣe ni. Tí ò bá dáa, kò dáa lójú Ọlọ́run. Bí mo ṣe rí nìyẹn.
Ẹ ṣeun púpọ̀, ẹni ọ̀wọ̀ Olùṣọ́àgùtàn Táíwò Akíntádé. Ẹ jẹ́ n wá bi yín ní ìbéèrè, torí mo wò ó títí títí pé yálà ó wà nínú Bíbélì gan àbí ò tiẹ̀ wá sínú Bíbélì. Mo kàn wòye pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún pé bíbá ara ẹni lò pọ̀, bíbá ara ẹni ṣe, kí ló lè fà á? Kí ló lè mú kí ènìyàn ó tiẹ̀ máa sọ pé òun bá ara rẹ̀ ṣe, pé òun bá ara rẹ̀ lò pọ̀, tí ò tiẹ̀ torí ẹlòmíì gan lára ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ṣe, arẹ́lòmíì tó níyàwó, arẹ́lòmíì náà tó lọ́kọ, torí tí àwọn kan ń lò láti fi dára wọn láre nípa àwọn ò lọ́kọ àbáwọn ò láya. Àwọn tó tiẹ̀ wà á lọ́kọ tí wọ́n láya, tó jẹ́ wípé wọ́n sì tún ń bára wọn náà ṣe, kí ló lè fà á tí ènìyàn kí la lè kí lẹ lè tí àwọn eléèbó ń pè ní root, pé kí ló lè ṣe okùnfà rẹ̀ gan tẹ́nìkan ó kàn wá máa bára rẹ̀ lò, tí ó máa bára rẹ̀ ṣe, tí ó máa hùwà ẹ̀dá báwọn?
Olù ẹni tó gbéyàwó, tó lọ́kọ, tó tún bára ẹ̀ lò, onídìí. Ìdí kìíní, nǹkan tó ń rí, nǹkan téèyàn ń rí, ó ní ipa láyé ọmọ ènìyàn. Nǹkan téèyàn ń gbọ́, ó ní ipa láyé ọmọ ènìyàn. Ọ̀rẹ́ téèyàn ń kó, ó ní ipa láyé ọmọ ènìyàn. Kì í ṣe pé wọn ò mọ̀ pé ẹ̀ṣẹ̀, wọ́n mọ̀, ṣùgbọ́n nǹkan oríṣiríṣi rí àti rí world social media láwa yìí, téèyàn bá fẹ́ rí nǹkan, kó wọnú ẹ̀ lọ. Ó tán.
Sí tí ò ní rí mẹ́.
Kò sí nǹkan tó ò ní rí, kò sí, ó kún bẹ́ẹ̀. So nǹkan tójú ẹ̀ bá fẹ́ rí ni wàá rí níbẹ̀. Tó o bá dẹ̀ fẹ́ rí, o ò ní wo bẹ̀. But the fact of the matter ni pé nǹkan tó ń gbọ́, nǹkan tó ń rí,
àti tán tí wọ́n fọkàn wọn sínú.
tó ń rò ló papọ̀ tó jẹ́ ń ṣerú ẹ̀.
Ọ̀dà.
Ó ní ayé ń ṣerú ẹ̀. Ayé ló ń ṣerú ẹ̀.
Ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run yìí ṣe.
Ó ń ṣerú ẹ̀. Ayé lè máa ṣerú ẹ̀, ṣùgbọ́n kò tọ́ sí ọmọ Ọlọ́run láti ṣe bẹ́ẹ̀.
láti ṣe. Ẹ ṣeun púpọ̀, Olùṣọ́àgùtàn. Tó bá wá rí bẹ́ẹ̀, èrèdí tá a fi pàápàá jùlọ tí a fi gbé abala ìkalẹ̀ lórí ètò yìí, òun ni wípé púpọ̀ ohun tí ò bá yé àwọn ọmọ Ọlọ́run tàbí tí ò yé àwọn èèyàn, láti là wọ́n lọ́yẹ̀, láti lè jẹ́ wọ́n mọ̀, torí a rí wípé inú ọ̀rọ̀ tẹ́ sọ kẹ́yìn ní ìsìn ẹni ayé, àwọn ọmọ ayé náà ń ṣe bẹ́ẹ̀, náà ń ṣe irú ẹ̀, pé kò tọ́ sí ọmọ Ọlọ́run láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní ìsìn àwa ń gbọ́, ẹ rí pé mo sọ ní ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ bá lọ sórí íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ ni ó máa justify ara ẹ̀, àwọn ìkádà ìdára ẹni láre kọ̀ọ̀kan pé àrárá o. Ẹlòmíì yóò sọ wípé kò tiẹ̀ sínú Bíbélì, àti ẹ̀dẹ́ ìwé ìrere Mátíù orí 5 ẹsẹ̀ 28 ní ìsìn ẹ̀bí àyùn ó lè bá a tàn mọ́lẹ̀ sí, àmọ́ kó tó di pa adápá òun, kí lẹ rò pé ó lè kó lè jẹ́ ọ̀nà àbáyọ kí ọmọ Ọlọ́run tí ò fi nílé kópa? Because à ń gbọ́rú ẹ̀, à ń gbọ́ báyìí láàárín àwọn Kìrìsìtẹ́nì, à ń gbọ́ wípé táwọn kan sì ń sọ, tó bá lè máa sọ wípé kì í ṣẹ̀ṣẹ̀, á jẹ́ wípé àwọn Kìrìsìtẹ́nì pàápàá àwọn kan náà ń ṣe. Bó o wá ní Kìrìsìtẹ́nì ṣe wá lè kí òye wo ni Kìrìsìtẹ́nì yẹ kó níbà, àti pé báwo ni ó ṣe jáde kúrò ní irú ipò bẹ́ẹ̀?
Kìrìsìtẹ́nì lè jáde kúrò ní ipò bẹ́ẹ̀. Number one, ọ̀rọ̀ tó ń gbọ́. Number two, nǹkan tó ń rí. Number three, ọ̀rẹ́ tó ń kó. Mẹ́ta yẹn ó pàtàkì láyé ọmọ ènìyàn. Ọ̀rọ̀ lágbára láyé ọmọ ènìyàn. Ọ̀rọ̀ dàbí èso ni, a máa dàgbà sínú ẹ̀mí. Kò ní ṣe, kì í ṣe pé ó ṣe lákọ̀ọ́kọ́, ẹ̀ẹ̀kan tó gbọ́, kì í ṣe pé ó ti ṣe, ṣùgbọ́n tó bá ti bẹ̀ sí gbọ́ sí, ọjọ́ kan á practice ẹ̀.
Kí ló kù? Ó tán. So a gbúdọ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kì í ṣe gbogbo chọ́ọ̀chì ló ń sọ̀rọ̀ Ọlọ́run o. Kì í ṣe gbogbo ẹ̀ o.
Kì í ṣe gbogbo.
Kì í ṣe gbogbo ẹ̀ o. Àwọn kan ò sọ̀rọ̀ Ọlọ́run mọ́ o. Wọn tí wọ́n sọ tara wọn, ìfẹ́kùfẹ́ ara. Ìfẹ́kùfẹ́ ara là ń sọ báyìí. Nǹkan tá a fẹ́ jẹ ò jẹ́ á gbọ́n mọ́. Nǹkan tá a fẹ́ wọ̀ ò jẹ́ á gbọ́n mọ́. Mọ́tò tá a fẹ́ gùn kò jẹ́ á gbọ́n mọ́. So à ń fi Bíbélì àdorí ẹ̀ kodò, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ó yè títí ayérayé. O lè má sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run òótọ́ sì wà níbẹ̀. Àwọn tó ti ń sọ òótọ́ sì sọ òótọ́ títí tí àkókò yìí. Tèmi ni pé nǹkan téèyàn bá gbọ́, tó bá mọ̀ pé nǹkan tó ń gbọ́ ò dáa, lọ síbi tí wàá ti gbọ́rọ̀ tó dáa. Ẹ lọ sí tí wàá ti gbọ́rọ̀ tó dáa, tó yẹ pé ọ̀rọ̀ yẹn á mix pẹ̀lú ìgbàgbọ́ ní ayé ọmọnìyàn, ọmọ yẹn á dẹ̀ dàgbà nú ẹ̀mí, á dẹ̀ jáde kúrò ní wàhálà tó wà. Torí tó o bá gbọ́rọ̀ tó dáa, o ò lè jáde. Wàá kàn dúró sójú kan ni. Òyìn lóyìnbó pè ní stagnancy. Á dúró sójú kan, onígbàgbọ́ dẹ̀ ni, á dẹ̀ dúró sójú kan, á dẹ̀ máa dẹ́ṣẹ̀ lọ.
Kò ní dàgbà nú ẹ̀mí.
Kò lè dàgbà, á dàbí baby, baby tó ṣì ń crawl ní ọdún 5. Báwọn kan ṣe wà nú ẹ̀mí nìyẹn. Wọ́n ti wà nínú Christendom láti 20 years, ṣùgbọ́n wọ́n dàbí baby tó ṣì ń crawl. So until tá a bá grow, tá a dàgbà, a lè borí nǹkan tá à ń sọ yìí. Tó bá ti grow, tó bá ti dàgbà nú ẹ̀mí, ojú á máa ṣí, ojú á máa là, Ọlọ́run á máa ṣí ẹ lójú, ẹ̀mí á máa ṣí ẹ lójú, wàá dẹ̀ mọ̀ pé àwọn kinní wọ̀nyí kò dáa.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn. Ẹ jẹ́ ń béèrè béèrè lè mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé á dé ìwé ìrere Mátíù orí 5, ẹsẹ̀ 28, pẹ̀lú ọ̀rọ̀ tí Jésù Olúwa sọ nípa tí a lè pè ní àgbèrè àti àwọn òfin tó rọ̀ mọ́ tí a pè ní ìfẹ́kùfẹ́. Ìfẹ́kùfẹ́ ní ẹ̀ga rẹ̀ pọ̀ ẹ̀ la ṣe ra mú díẹ̀ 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 nínú ẹ̀ka ìfẹ́kùfẹ́ náà láti rí ìbára ẹni ṣe tá à ń sọ̀rọ̀ lé lórí. Ǹjẹ́ a tiẹ̀ rí àwọn nǹkan tí a lè pè ní àbájáde àìda bí ènìyàn bá tiẹ̀ ń bá wọn ní lọ́wọ́ sí bíbá ara ẹni ṣe, tí a lè pè ní side effect lédè èbó tàbí disadvantages ẹ̀? Ǹjẹ́ iṣẹ́ àbájáde àìda, àbájáde búburú tiẹ̀ wà fún irú àwọn èèyàn tí wọ́n bá ń bára wọn ṣe? Kí làbájáde búburú tó wà ńbẹ̀?
Àbáyọ tó wà níbẹ̀ ni pé apart from pé ẹni ẹ tí ò bá ṣọ́ra, tí ò bá tí ì níyàwó àbí tí ò bá tí ì lọ́kọ, ó lè má ní mọ́.
Ìyún làkọ́kọ́. torí Yóò eléyìí yóò ti ba lára, yóò ti mọ lára dé pé obìnrin gan lè, tó bá jọkùnrin tó ń ṣe ni, ó lè má nífẹ̀ẹ́ sóbìnrin mọ́, ṣe ń tẹ́ ń gbìyànjú láti sọ́nu.
Yes, ó lè má ní mọ́. Lára. O.
Tó bá sì jẹ́ pé obìnrin tó ń ṣe, ó lè má nífẹ̀ẹ́ sọ́kùnrin
Ó lè má mọ́, torí ó ti ba lára. A rò pé ó ti normal. Àní kò sí nǹkan tá a fẹ́ má rè fún. Kí la fẹ́ má rè fún? After all, mo ti ń gain satisfaction. Bó ṣe wà gan nìyẹn, especially fún ẹni tí ò ti marry. Ẹni tó dẹ̀ marry tó ń ṣerú ẹ̀, tí ò bá tí bímọ, ó lè má bímọ, torí ìfẹ́ ò ní yí, kò ní yọ síyàwó àbí ọkọ ẹ̀ mọ́. Á dúró sójú kan, wọn ò ní mọ̀ pé nǹkan ń ṣe, pé ó ń ṣàìsàn, torí àìsàn ni.
Ẹ ṣeun.
Àìsàn.
Pé àìsàn ni ìbára ẹni ṣe.
Àìsàn ni. Àìsàn ni. Ìjọba ọkùnrin tó lọ ń fẹ́ ọkùnrin, àìsàn ni. Obìnrin tó ń fẹ́ obìnrin, àìsàn ni.
Lára àwọn ẹ̀ka bí ìfẹ́kúfẹ́ tá à ń sọ àti ń bọ̀ ńbẹ̀.
Torí kò normal, torí ọkùnrin ò yẹ kó wà attracted sọkùnrin.
Torí takọtabo lọ́lọ́run dá.
Dá wà.
Bẹ́ẹ̀ ni.
So àìsàn ni. So masturbation àìsàn ni until tí ẹnìyẹn bá wà determined pé mo fẹ́ jáde. Tí ò bá ti determination, ibẹ̀ la kú sí o. Á dẹ̀ máa ṣe lọ, á dẹ̀ máa ṣe lọ nígbà tá a fi pojú dé. Ṣùgbọ́n ọjọ́ tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti kọ́ sí, tó dẹ̀ gbà á jáde. So ọ̀nà àbáyọ wà.
Ẹ ẹ ẹ ẹ àkàtẹ̀ tó débi pé ọ̀nà àbáyọ yẹn òun ni wípé àwọn àbájáde búburú wọn, ẹ ti sọ díẹ̀ ńbẹ fún wa pé tó bá pé irú ẹni bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó má lè gbéyàwó mọ́, Kó má lè níyàwó tàbí lọ́kọ.
Gbé mọ́. Lọ́kọ.
Ó sì ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀ má lè bímọ.
Mọ́.
Kí ni àwọn àbájáde búburú mi tẹ̀rù pé ó tún lè farahàn?
Àbájáde búburú mi ni pé ó máa ń fa àìsàn sára, torí nǹkan tó bá tí ò bá ti jẹ́ ìlànà ọ̀rọ̀ Ọlọ́run, àìsàn ni. Àwọn àìsàn kan wà, Olódùmarè nìkan Ló lè wo èèyàn sàn. Dókítà ò lè wo èèyàn sàn, torí nǹkan tó bá ti tí ò bá ti sínú Bíbélì tá a ti ń ṣe, ìyẹn ò ṣe medical mọ́. Ó di ó dọwọ́ Olódùmarè fúnra ẹni tó dá wa
láti lè wá wò wá sàn.
Láti wá wò wá sàn. Dókítà kan máa prescribe ni, ṣùgbọ́n Ọlọ́run ń prescribe, ó máa ń ó máa ń repair gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni. Toró mọ orísun ibi tí nǹkan wà gangan.
Ó mọ̀. Ó mọ̀, a mọ̀ pé ilé ò normal, but tẹ́ni yẹn bá ti lè surrender, Ọlọ́run á dẹ̀ gbà. Kò sẹ́ni tí Ọlọ́run lè gbà.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn. À ń padà bọ̀ ń bi ọ̀nà àbáyọ torí ìyún gangan ni mo fẹ́ kí ẹ bá mi dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ lé lórí nínú ìwé ìrere Matthew, torí fún àwọn tí ó sì máa ṣe àríyànjiyàn nínú ilé ẹ pé rárá, ẹ ń bo ló tiẹ̀ wà nínú Bíbélì, ń bo náà kọ́ sí ẹ ṣe ló dàbí ọ̀rọ̀ èdè ìbòyè ní Yorùbá a mọ̀ sí ìgbàsókè, bó tilẹ̀ jẹ́ wípé bí èdè ìbò méjì ló wà fún, yálà ascension tàbí rapture. Ascension àrínú Bíbélì, ṣùgbọ́n èdè rapture àrínú Bíbélì. Ọ̀pọ̀lọpọ̀ àwa máa lọ lórí lọ ní pé torí pé àti bá pàdé òun pé ó dàbí ẹni pọ́rọ̀ òun pé kò nítumọ̀ náà ni tàbí ò ṣe bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ masturbation tá à ń sọ yìí.
Pé kò sí
Ó ṣe ṣe àwa náà lóòótọ́ èdè òun àárí, ṣùgbọ́n àwọn tó fara pẹ́ ní ìwà àti nínú ìṣe ó wà nínú Bíbélì. Òun wàá kà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Olúwa wa nínú ìwé ìrere Mátíù orí 5 ẹsẹ̀ 28. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 27. Ó ní ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà. Nígbà tó wá di ẹsẹ̀ 28, ní ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wo obìnrin kan láti ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ sí i, ó ti bá a ṣe panṣágà tán ní ọkàn rẹ̀. Olùṣọ́ àgùntàn, mo wá fẹ́ bẹ̀rẹ̀ pé kó tó di wípé ẹnìkan yóò wá lọ rí máa bá ara rẹ̀ ṣe, kí ni máa ń ṣáájú? Ṣé kìí ṣe pé èrò ọkàn àbí nǹkan kan, ìfẹ́kúfẹ̀ẹ́ kan ni ó ti ṣáájú kó tó di wípé?
Ọkàn burú jáì. Ìwé Mímọ́ ní ọkàn burú jáì. Ó ní
Wọ́n kò sẹ́ni tó lè mọ̀. Bẹ́ẹ̀ ni.
Kí ènìyàn tó gbèsè kankan rárá, ọkàn láti rò. Tó o bá ti rò lọ́kàn, kò lè gbèsè. Ọkàn láti rò, tó bá ti rò, á ṣẹ̀ wá gbé ìgbésẹ̀.
Gbèsè.
So ọkàn ló ti ń wá kí ìgbésẹ̀ Kó tó tẹ̀lé.
kó tó tẹ̀lé.
So ọkàn ní kíní ẹ̀ ti wá.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn. Kí wàá ní ọ̀nà àbáyọ? Torí pé ẹlòmíì ti jingiri nínú ohun tí à ń sọ yìí, ẹlòmíì ti ń ṣe láti kékeré ni, ẹlòmíì ti lo ọdún 10, 20 ọdún, 30 ọdún nínú ẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ti sọ lẹ́ẹ̀kan pé lára àwọn àbájáde búburú, ẹlòmíì ó lè mọ́ lè fẹ́ yàwó mọ́, ẹlòmíì lè mọ́ lè lọ́kọ mọ́. Nígbà èèyàn bá wá di wípé igi ní ti bọ́jú ara rẹ̀, àti rẹ́lòmíì tó ti gba bẹ̀dẹ̀rù ọ̀run tó ti kú rí, tó jẹ́ wípé nígbà tí bí ẹ ti sọ lẹ́ẹ̀kan, ẹni tí ò nọ́mà, ẹni tó jẹ́ wípé kì í ṣe èlò tọ́lọ́run dá fún ojú ara òun náà, tó wá di wípé àwa ń lò fún, ìpalára yóò ti bẹ̀ wáyé tó lè yọrí sí ikú àìtọ́jọ́. So ẹlòmíì sì rèé tí ò tí ì yọrí sí ikú nípa ti ara fún, tó jẹ́ wípé òun ikú ti ẹ̀mí ti wà fún torí pé ẹ̀ṣẹ̀ ni, tó sì jẹ́ wípé ó ti ṣe débi pé eléyìí ti wá mọ́ lára, bóyá tí ọkùnrin ò wá lè mọ́ lára, kò lè ṣe dàbí alára fún bí tó ń lò, tàbí tó jẹ́ wípé obìnrin gan kò lè tẹ́ irú ọkùnrin tó ń bára ẹ ṣe, tó ti mọ̀ pé obìnrin ò lè tẹ́ òun lọ́rùn bóun ṣe máa ń tẹ́ra òun lọ́rùn, tó ti wá di bárakú fún. Ṣé a lè sọ wípé irú ẹni bẹ́ẹ̀ pé ó ti dẹni ègbé pátápátá ni? Ṣé ẹni bẹ́ẹ̀ ṣé kò ṣeé ṣe láti yí padà ni? Ṣé kò sí ọ̀nà àbáyọ fún ni? Ṣé bẹ́ẹ̀ náà ló ń tọ̀ wọ́n bá kú ni? Ṣé kò tiẹ̀ sọ́nà àbáyọ kankan rárá?
Olóòtú, ọ̀nà àbáyọ wà.
Ẹ ṣeun púpọ̀. Ẹ ṣáà wò, ọ̀nà àbáyọ wo ló wà? Bó ni wọ́n ṣe jáde?
Ọ̀nà àbáyọ tó wà ní pé kí ẹnìyẹn gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà.
Ní tòótọ́.
Nítòótọ́.
Bàbá.
Tó bá ti lè gbà á.
A máa rí lára wọn náà tó jẹ́ wípé wọ́n lọ ilé ìjọsìn táwọn náà sì sọ wípé Kìrìsìtẹ́nì làwọn, táwọn náà sì ń ka Bíbélì.
Olóòtú, kì í ṣe gbogbo èèyàn tó ń lọ sílé ìjọsìn ní ọmọ Ọlọ́run. Ẹlòmíín bá wájú orúkọ ni, kì í ṣe ọmọ Ọlọ́run. Ó ní Olúwa wọn àwọn tirẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So pé èèyàn ń lọ church kò mí pé ọmọ Ọlọ́run ni. Ṣùgbọ́n mo ń sọ pé ọmọ Ọlọ́run ní tòótọ́, wọ́n pọ̀ pọ̀ wà tó bá lè yọ̀ǹda.
Kó yọ̀ǹda ayé rẹ̀ pátápátá fún Jésù Olùgbàlà.
Pátápátá, kò sẹ́ni tí Olúwa ò lè wòsàn. Wèrè Gádàrà, Ọlọ́run wòsàn ni. Ẹ mọ how many years ó ti wà mẹ́.
Táwọn ẹ̀mí èṣù burúkú ọ̀ká àìmọye tá a lè dárúkọ wọn tán.
Ṣùgbọ́n Ọlọ́run wòsàn.
Ó ní kí lorúkọ rẹ? Ó ní èmi ni Dragoni, Dragoni, Lígíónì. Ìtumọ̀ yìí pé àwa pọ̀.
Á pọ̀. Ṣùgbọ́n lọ́jọ́ yẹn, ó dẹ̀ rí ìgbàlà. Kán fààyè wọn fún Jésù, kán tọ̀ Jésù wá, kò sẹ́ni tí Ọlọ́run ò lè wòsàn. That's the only solution. Apart from that o, mi ò rí.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn Táíwò Akíntádé.
Ẹ ṣé.
Inú wa dùn pa pè yín lórí ètò lónìí, tẹ̀sí jẹ́ wa.
Ẹ ṣé. Ẹ ṣé.
A lérò pé bàbá pè yín lọ́jọ́ míì náà pẹ́ẹ́tù jẹ́ wa lórí ètò.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Ẹ ṣeun púpọ̀ púpọ̀, inú wa dùn. Gbogbo àwa tí àjọ ń ṣe ètò yìí náà là ń dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú iléeṣẹ́ Kaftan Television pa pè yín lórí ètò Ẹ Kú Ọjọ́ Ìsinmi tẹ́ wá. Kó tó di wípé ayọ̀ǹda yín ní ti tòní, ẹ bá ń kí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé, kẹsì bá mi súre fún wọn.
Àmọ́ kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tó wà ní gbogbo àgbálá ayé, àdúrà mi ni pé Ọlọ́run á mú wa délé o.
Àmín.
A ò ní kú sírìn àjò.
Àmín.
Ọlọ́run á dì wá mú.
Àmín.
Á dó tì wá.
Àmín.
Á wà pẹ̀lú wa.
Àmín.
Nígbà tá a bá ṣe tán àti lọ, a ó rí Jésù ká tó rí ikú.
Àmín.
Ká máa fara dà á. Ọlọ́run á gbé wa délé.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣeun púpọ̀, ẹni ọ̀wọ̀ olùṣọ́àgùtàn àti amòye Táíwò Akíntadé. Inú wa dùn papọ̀ lónìí tẹ̀sí jẹ́ wa. Ẹni tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wò náà látẹ̀kan, àwọn náà ní ẹni ọ̀wọ̀ Akíntadé tí wọ́n ti ń bá wa pẹ̀kẹ́ ló ń ta pè ní ìbára ẹni ṣe. Wọ́n sì ti jẹ́ àmọ̀ pé ẹ̀ṣẹ̀ ni tí pẹ̀lú ògo Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀, bí a bá tún lórí ọ̀fẹ́ láti tẹ̀wájú lápá abẹ, torí àkókò tí kò wà ní papámára láti ṣàlàyé ẹ̀ síwájú àti síwájú sí i. Wọ́n ní ọ̀nà àbáyọ wà fún yín. Ẹnikẹ́ni tí ó bá ti di pé bóyá ẹ̀ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ẹ sì ń wò pé bóyá kò ṣeé ṣe fún yín mọ́, kò sí ẹni tí Jésù ò lè wò. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu olùṣọ́ àgùntàn lẹ́ẹ̀kan tí wọ́n ṣàlàyé fún wa wípé wèrè ara Gádàrà, ẹni tó jẹ́ wípé ẹ̀mí èṣù tí ń bá fíra gan, ọ̀kẹ́ àìmọye ni wọ́n, àti ẹ̀mọye wọn wọ́n pọ̀, torí lígíọ́nì ni wọ́n, torí pé àwọn pọ̀. Torí náà bí Jésù bá lè gba ọkùnrin yẹn, ó ṣetán láti gba ẹnikẹ́ni tí ó bá wá sọ́dọ̀ rẹ̀. Rí pé inú ọ̀rọ̀ Jésù wípé ó ní bí ẹnikẹ́ni bá tọ̀ mí wá, ó ní èmi kì yóò tánù bó ti lè wù kí ó rí. Eléyìí náà ni a fi ń gbà yín níyànjú wípé ẹ̀yin náà ẹ sá wá sọ́dọ̀ olùgbàlà kí ẹ sì dọ́mọ ìgbàlà pátápátá. Ní tí ó máa gorí afẹ́fẹ́ ní ìsìn náà ni ìhìnrere náà. Ẹ kú ti mọ̀ pé iná ló kàn níbi tí a ti kẹ́kọ̀ọ́ Bíbélì síwájú àti síwájú sí. Ẹ má yí kó ń bẹ́ẹ̀, mo ń padà bọ̀.